Prince, you are playing with fire.
Màmá, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tẹ̀ ń ranjú bí àjẹ́ báyìí? Ẹ kí ló hà yín lẹ́nu? Ẹ̀yin àgbà òṣì, àgbàyà játijàti.
Èmi làgbàyà?
Bẹ́ẹ̀ni, àgbàyà ni yín.
Èmi àgbàyà? Kí ló dé tó ń jábọ́ tó ń ṣe sọ ṣé kí ó lágbàlẹ̀ rárá ni?
Ọlọ́run ò tiẹ̀ ní jẹ́ kémi ní irú yín ní àgbà nílé. Ẹ̀yin àgbà òṣì, àgbà játijàti, àgbà tí ò tó lè. Tí mo bá nírú yín lágbà ni, màá ti poison ẹ̀ tipẹ́tipẹ́tipẹ́.
I will you shut your mouth? Mo dẹ̀ tó ẹ̀ tún gbé wá síbí báyìí pé kémi ká lè sọ̀rọ̀ tùbí nùbí òun ṣẹnu ṣákaṣáka òun ṣẹnu ó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ni. Ẹ ó mọ̀ pé gbajúmọ̀ Craig ló ń wá wájú ẹ̀ yìí ni. Ṣé ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dọ́ Ọlọ́run ni?
Ṣe fẹ́ gbọ́? Èmi lọ́lọ́run yín lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń sọ̀rọ̀, èmi ni Ọlọ́run yín. Respect tẹ bá lè fún Ọlọ́run, òun ló yẹ kẹ́ máa fún mi. Nítorí pé kí ni, nǹkan kò gbọdọ̀ ṣe mí. Tí orí bá fọ́ mi lásán, màmá, ẹ gbé.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Mo ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ wípé ṣìgìdì ẹ fẹ́ tẹ́ ni, torí o ti ṣe tán sí oníkan gbé ṣìgìdì ẹ lọ sódò lọ́wọ́ ẹ̀. Ṣé o mọ̀ pé mi á gbé ẹ lọ ni?
Ẹ kò sí wàhálà, èmi tí mo ráyè tí mo bá yín ro gbogbo ẹjọ́ yẹn. Mo ní interview tí mo fẹ́ lọ grant lọ́dọ̀ àwọn press.
Interview wo ló ń lọ fún?
Kí ló kàn yín pẹ̀lú life mi? Tó bá ṣe wù mí, òun ni mo ṣe lè rìnrìn mi. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣé rí gbogbo nǹkan tí èmi àti yín jọ sì ti lè fi jó, gbogbo ẹ̀ pátápátá.
Ó ti tó, kí ló ṣe tó máa ń ṣe? Lọ́lá, ọmọ Lọ́lá, kí ló dé? Gbogbo èyí tí mò ń sọ látàárọ̀, èmi náà kàn ń ṣe pé kinní ni. Gbogbo nǹkan tó bá fẹ́ ni wàá sọ fún mi. Mo ní màá fún ẹ ní gbogbo nǹkan tó bá fẹ́. Ìbá ìjowó, gbogbo àwọn request ẹ pátápátá, I will double it.
Well, I'm very sorry, Mrs. Gbajumo Craig. Ó ti wà too late.
Well, baby, by the time tí a bá jẹ mayor of Abuja yìí, àwọn ará Abuja yìí kan máa gbà wípé àwọn ní mayor kan. Èmi ò personally, as the first lady, gbogbo nǹkan pátápátá ni máa yí padà. Baby, baby.
Yeah, what did you say?
Baby, kí ló máa ń ríro gan-an? Eh? Kí ló máa ń ríro? Ó ti máa ń sọ fún ẹ wípé this election is as good as won. Already you have my father's backing. And the people love you, so what else do you want? Eh?
Baby, if eventually I become the mayor.
Shh. Mm-mm. Not if. When eventually you, Adeyemi Craig, become the mayor of the Federal Capital Territory, Shoremi Temilade, I'll be right here by your side. Ìgbà yẹn ló wá ṣe máa ń mọrú ìyàwó tó fẹ́. Wàá gbà.
Tèmi darling. Tiẹ̀ náà ni mo ń rò.
As how?
I still maintain that you should move abroad with mom and the kids.
Oh, no. Not again. Àbí ṣó ní nǹkan mi tó fẹ́ gbà náà rọ̀ yìí?
Oh, no. Honey, you know that there is nothing that I desired more than for you to be by my side. Ṣùgbọ́n wọn náà mọ ọ̀rọ̀ politics wa ń bí. Àwọn opponent wa lè ṣàbúrò.
But you know I can't do without you now. And pẹ̀lú gbogbo election runs, the campaigns and the likes tá à ń ṣe, you need me by your side now more than ever.
I don't.
What?
I don't want to lose you. Baby, the tension is heating up.
Baby, see, tension or no tension, Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. I'm gonna be right here by your side. Ṣé o rí bọ́ yẹn ń ṣe l'abroad ni?
Oh, Temilade, this is not abroad. This is Africa and we're still developing. Eh? Politics wa àti tiwọn kì í ṣe bákan náà.
Okay, mo ti gbọ́.
Nothing will happen to me. I will be alive to be your first lady.
Oh, yes. You will.
It's okay, I'll think about it.
Okay.
Ṣá lè sùn sìn?
Yeah, oorun.
Àwọn ọ̀gbọ́n náà pè é látàrí tó kàn fi fóònù disturb wa.
In fact, party member wa kan gan ni.
Just pick the call or just cut it off or whatever. What then disturb látàná? It's so very annoying.
Maybe I should just go attend to it in the parlor so I won't disturb you.
I think that's going to be better. But please don't take forever.
All right. I love you.
I love you too.
I'll be back.
All right, darling. Don't be long.
Okay.
Adeyemi Craig. So if I had not threatened to call your wife, you wouldn't have picked my call. Eh? You must be very stupid. In fact, you are very stupid.
Ìwọ gan stupid. Oníranù ni ẹ ò lórí tó ń rò. Kí ló tó ń pè mí lórí? And how did you get my wife's number?
Ó ń bi mí o, ta lèmi ó bí máa bẹ́lẹ́ bọ́tọ̀ Mr. Gègé.
What do you want? And why are you pestering my life?
I am not pestering your life. I am just fighting for my right.
Your right? What right?
My right is money. I need money.
Ṣápà ni ẹni. Ṣápà ni ẹni. Ìjọ́ wo la fún ẹ lówó kan náà?
Ó ń bi mí JAMB question.
Ṣé o rò pé àwọn wúwo ńlẹ̀lẹ̀ ni?
Ibi tó bá wù yín kẹ́ ti máa wú. Ẹ bá lọ máa ka lórí igi. Ẹ bá lọ máa wà nísàlẹ̀ odò. I do not care, okay? All I care for is money. Money. I want money.
Ọmọlọ́lá, àṣejù ẹ ti ń pọ̀ jù, wà á dẹ̀ tẹ̀.
Adeyemi Craig. So o tún ní gut láti máa threaten me. Huh? Ìwọ ń sọ fún èmi pé mi máa tẹ́. Okay, that's not even the issue. Now, I want money. And I want it by 10 a.m. tomorrow morning. Oh, sorry. I think it's midnight already. I want the money by 10 a.m. this morning.
Èmi ni mo ráyè tí mo ń bẹ ẹ rojọ́.
Adeyemi, if you dare, if you dare hang up the phone on me, I'll call your woman right now.
I'll credit your account in the morning. Good night.
Good boy. That's my boy. Now you're talking. Have a good night. Bye. Ciao, ciao. Whew! Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. O ò tí ì rí nǹkan kan. By the time I am through with you, wàá gbà wípé Ọlọ́run kọlà.
Why are you crying to me in the morning?
Ó ti sùn ni.
Okay. You were taking so long, so I thought I'd come check on you. Whoever that was on the phone surely piss you off. Kí ló ń ṣẹlẹ̀?
Wọ́n náà mọ̀rọ̀ àwọn olóṣèlú wa. Owó owó náà ń fẹ́ gbowó gbà.
Owó. Má worry. Gbogbo owó tá a bá ná fún election, gbogbo ẹ̀ la máa pa.
Okay.
Ó ṣàlè lọ sùn báyìí, ó ti rẹ̀ ẹ́.
Yeah, bóyá kí n tiẹ̀ pa fóònù gan.
Abẹ́rẹ́.
Ìwọ náà kò pa fóònù ẹ̀.
Ah, kí ni tẹ̀ ń pẹ̀lú kí n máa pa fóònù? Wọ́n, èmi ò lẹ́ni tó ń pè mí lóru jàre.
Ah, má sọ bẹ́ẹ̀. Tó bá pè mí tí wọ́n bá get mi, wọ́n lè máa pe fóònù ẹ̀.
Ṣo fẹ́ anybody ní nọ́mbà mi?
Ẹ̀, ìgbà mélòó náà fi rí nọ́mbà ẹ̀ láyé tá a wà yìí? Ìwọ ìyàwó dìde aspirant.
Aspirant? Oh, you mean mayor? The mayor of FCT, first lady here.
Okay, let's go to bed.
As my mayor pleases.
Hey, you know I love you.
I love you too, baby. Mm. I love so.
Ọ̀rẹ́ sórí Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, wà á take it easy ni, torí ó rí bákan. Wo, ó kún hó ruru ká wà ruru o.
Sórí òkun eléyìí, bó bá ṣe wéyìn la máa wà o. I will drive it anyhow.
Mami, take it easy so that wàá lè rí ẹ̀rí tó dájú.
But I have enough proof.
No. The man you saw is not enough proof.
Eh.
Yes.
Tá bá arrest bọ̀bọ̀ yẹn, ó máa mú wa lọ bá àwọn tó kù ẹ̀.
Ṣé rẹ̀? Ṣé kí n gbà mí ẹni tó jàre máa ń dẹ́lẹ́bi ṣá?
In what way now?
Tí yóò bá fọkàn balẹ̀, tó ṣe wàdùwàdù, á dẹ́lẹ́bi ní at last. Sórí mi mọ ohun tó ń jà fún sí. Ó lọ ti dá ẹ láre. You are a successful lawyer. So what are you looking for?
But you are not getting the point. I need to know reason tí àwọn people yẹn tó fi pa mother mi. Reason tí wọ́n fi pa twin sister mi. In short, tí wọ́n bá fi Ọlọ́run bẹ̀ mí lórí issue yìí, honestly mi ní gbọ́ o. In any case, you as a friend, police officer in quotes, if you are not ready to assist, don't forget I'm also a lawyer. I can fight for myself.
That's not the problem. That's not the problem. If you want me to investigate this case, I will. What's the wahala now?
No, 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 no. Ọ̀rẹ́, you are not getting it. Mi ò ní kó investigate wọn o. Ìwọ náà mọ̀ pé investigation máa take long process. Kúnlé, tá bá rí bọ̀bọ́ yẹn mú, I tell you, gbogbo àwọn tó kù tó wà involved ní case yẹn, gbogbo wọn náà máa jáde. You see, I want them to rot in jail. All of them.
I can see that you're still very angry.
I am.
Okay, I will what I'm see.
Okay.
Ṣé bọ̀bọ̀ tí o trail yẹn o sì lè mọ ibi tó trail ẹ lọ?
Of course, yes. I still know the truth.
Okay. We'll take it from there. I'll open case file for and I'll let you know.
Thank you. Nǹkan tí fẹ́ gbọ́ nìyẹn náà.
I just hope that you're not fighting a lost battle.
Ẹlẹ́mìí ló máa lásọ̀ rẹ̀. Fi sórí lẹ̀.
Ọmọlọ́lá.
Àǹtí Kàfáyà.
Jesus! Kí ló ń fọ̀bẹ ṣe?
Ah, irú ìbéèrè wo lẹ bí mi? Àǹtí mi, kí lè wá kiri lórí ìtòrí Ọlọ́run?
Má bínú, má bínú, má bínú, má bínú. Mo ṣáà sọ fún ẹ pé màá délé ni.
Èmi ò expect yín mọ́ náà. Ah, ìgbà tẹ́ ẹ sọ fún mi wípé wọ́n ti cancel flight yín, ó lèmi tí mọ́kàn kúrò ń bẹ́ẹ̀. Ah. Ah, sister mi, èmi ò mọ̀ wípé máa wá mọ̀.
Mi ṣe ní wákẹ̀, àbúrò. Tí mo sọ fún ẹ pé nǹkan tí mo bọ́ wá ṣe l'Ábùjá wà important. Torí lèmi ṣe gba gáràjì lọ tí mo ṣe lọ wá mọ́tò, a dẹ̀ tètè gbéra. Torí ẹ̀ la ṣe forú wọ̀lú.
Ah, ẹ wò ó, sister mi bá ti pè mí kẹ́ ṣàlàyé fún mi.
Ah, Ọlọ́run má jẹ́ á rí nǹkan tí ò dáa. Tí ó wàá ṣe pé tètè tọ́nà ni. Ah, Ọlọ́run. Ẹ wò, sister mi. Bá ti gún yín pa o.
Ọlọ́run ò ní jẹ́ orun tó máa fi pààyàn. Èmi ò ní ṣọ́kún tèmi o, àbúrò.
Àmín, àmín. Ah, báwo lẹ ṣe wá rìn? Báwo lẹ ṣe gbogbo ẹ̀ báyìí?
Alẹ́ èní ni party tí mo sọ pé mo bọ̀ wá ṣe l'Ábùjá.
Ó ga o. So torí party lẹ ṣe ń fòru wọ̀lú báyìí, àbí?
Àbúrò, èmi ò ní jẹ́ kán jẹ mí máyé ń tèmi.
Ẹ̀ẹ́n.
O gbọ́ bó ṣe ń sọ ni.
Báwo ni ẹ sọ?
Ìlú mi, ayé mi ni.
Ẹ̀ẹ́, ó ga o. Orílẹ̀-èdè mi, ayé mi ni. Ó ga jù.
Jọ̀ọ́, àbúrò.
Àǹtí mi.
Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó láyé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó láyé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ.
Ọ̀gbẹ́ni, ṣé o ti jí?
Ibo ni mo wà yìí? Kí ló dé tẹ́ fi dè mí mọ́lẹ̀? Who you be?
Shh. Hospital ló wà o.
Láti ìgbà wo ni mo ti wà níbí?
You are under arrest.
For what?
Possession of arms. Pẹ̀lú other crimes tó ti commit.
What nonsense is this? Where's my phone? I need to speak to my lawyer. Where's my phone?
Kí ni reason tó ṣe ní kọ́ pé òun wá? Ìwọ ọmọbìnrin eléṣù yìí, what exactly do you want from me?
Take it easy. I don't bite. Mo wá celebrate pẹ̀lú ẹ ni.
Wá celebrate pẹ̀lú mi? Fún kí ni? Ta ló invite ẹ?
Mr. Mayor of Abuja. Ah ah. Hey, tá a bá ń jà bí ká kú kọ́, mo wá support ẹ.
I don't need your support. You are inconsequential.
Oh, really? Well, maybe for now, mo lè wà inconsequential. But by the time I take my rightful place, you won't think of me so lowly anymore.
Your rightful place?
Yeah.
Níbo?
My rightful place in your life. Right beside you as your first lady.
I can see you're very sick. Ara ẹ ò yá, ó dẹ̀ lógún ẹ dáadáa. Now I am giving you just 5 minutes to get out of this gathering. If not, màá ní káwọn security tì ẹ́ jáde bí olè.
Keep quiet. Deyemi, keep that your dirty mouth shut. You think I'm joking with you? No, tell me. Wo ojú mi kó wò pé ṣé mò ń bẹ rẹ́rìn? I am dead serious with you. Now let me tell you this. Olórùka mi ti dé láti wá gba òrùka ẹ̀. Kò dé sí bàbá ńlá kó anybody tó lè dì mí lọ́wọ́ mú. Ó mú nǹkan tí mo lè ṣe dáadáa. So don't dare me. Now, Tó bá mọ̀ pé o fẹ́ jẹ mayor inú ìlú Àbújá tá a wà yìí, then I have to be your first lady. Otherwise, you won't have my support, and you know what that means. If you try it, kí ló fẹ́ ṣe? O fẹ́ hit me? Deyemi, you must be very silly. O fẹ́ gbà mí bíbá. Wo, jẹ́ kí n sọ fún ẹ o. Jẹ́ kí n sọ fún ẹ o. Má lọ fojú àná wò kó. Nítorí ẹni tó bá fojú àná wò kó, ẹbọra bọ̀ láṣọ. Sórí bí mo ṣe wà á dé tẹ̀lé mi, èmi ò lè fún wàrà, mo lè dá wàrà nù jákujàku, mo lè fọ́ wàrà dànù sínú gọ́tà kí n bá wàrà, kí n dá wàrà nù. Mo lè dá gbogbo bíbá irú kí n bá gbogbo bíbá jẹ́. Now I'm giving you the last warning. Tó bá mọ̀ yìí pé election yìí ó wà important sí ẹ, then the choice is yours. I have to be your first lady. If I cannot have you, then no one else will.
You're bluffing. You sick woman.
No, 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 no. I was thinking, we need to get fill up some.
But there are some people over there. Make sure they are fine. I want to see mommy.
Oh, okay.
It's like you don't know. O tí mo wàhálà tó wà, o sì ń béèrè fóònù àbí?
Why the hell are you snapping me?
Barrister, ẹ jọ̀ọ́ lọ rí doctor. Okay. Let's know the next step to take.
Okay.
Let's go.
Nonsense.
Officer, ẹ wá. Abo ni wá. Ẹ jẹ́ àṣẹ ń tùbínú bí ká clear ọ̀rọ̀ yìí náà.
Now you're talking. Àwo ni wá àbí? Jẹ́ ká ṣe bí àwo. Now you need to cooperate with me. All I need from you is gbogbo information yẹn tó o bá fẹ́ bọ́ nínú case yìí. Ìwọ gangan kọ́ la need. Yes, you're just a suspect.
Officer. Officer.
Ọwọ́ ẹ ló kù sí o.
Name your price. I will give you.
I just named my price. Give me everything I need. Information yìí ló ṣe kókó fún mi. Give it to me and you are free.
Kí ló ṣẹlẹ̀?
Ó ń threaten mi ni o. Ó dẹ̀ ló máa dá mi báyìí. Àgbà tí Tèmiládé bọ̀ ni mo kúrò lọ́dọ̀ ẹ̀.
Ṣé orí ẹ̀ ò pé ni? Ṣé bàbá ìlú ni bíbá ó máa dágbóró? Ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, ìwọ ṣàfihàn lọ́kàn balẹ̀. Èmi máa pe àwọn bouncers yẹn sìn, màá ní kọ́ nà dànù síta. I am telling you, màá ní kọ́ ṣe quietly tí ò sẹ́ni tó máa mọ̀ bíbá yìí.
Mọ̀ mi
Kò sẹ́ni tó máa mọ̀, wo má worry. A ní kò fi gbogbo ẹ̀dá mi, relax.
All right.
You know, tonight is about you. So you have to relax.
I know.
Relax, I will handle it. Just go, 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 má worry.
Alówó má jayé, ẹ̀yin lẹ mọ̀. Àwọn tó.
ATM. Goodness for all. ATM. Goodness for all. Goodness for all. ATM. Any other party is a counterfeit. That is it. Iyán wa wá di àtúngún, ọbẹ̀ di àtúnṣe. A ní láti strategize. Ká jẹ́ kí gbogbo àwọn party tó kù mọ̀ pé any other party
is a counterfeit.
Ní báyìí, máa pe man of the moment, man of the people, yes, the flag bearer of our noble party, Prince Adeyemi Gbajúmọ̀ K.
Ògángan ṣàlàfẹ́.
Gbajúmọ̀ làwa fẹ́ràn.
Ògángan ṣàlàfẹ́. Kò dìgbà tá a bá ń ṣe election fún. Kò dìgbà tá a bá ń ṣe election fún o.
Gbajúmọ̀ làwa fẹ́ràn.
Ògángan ṣàlàfẹ́.
Gbajúmọ̀ máa dùrù.
Ìbò rẹ̀ ti pọ̀ jù.
Gbajúmọ̀ máa dùrù.
Ìbò rẹ̀ ti pọ̀ jù. Thank you.
The mayor himself.
Thank you.
The man of the people. The man of the moment.
Yes.
ATM.
Goodness for all.
ATM.
Goodness for all. Thank you. Thank you. ATM. Goodness for all. Goodness for all. ATM. Ẹ ṣé, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀yin ìyá àti bàbá mi. Inú mi dùn fún àtìlẹ́yìn tí ẹ fún mi. Mo dẹ̀ fẹ́ kí Kí ẹ mọ̀ ní àmì, mo fẹ́ ṣàlàyé fún yín kó dá yín lójú pé ẹ ní regret wípé ẹ fi mí ṣe flag bearer yín. Àwọn ètò kan wà tí à ń ṣe tó máa jẹ́ kí àwọn aráàlú mọ̀ pé kò sí ẹgbẹ́ kankan bì kan tó dáa tó ẹgbẹ́ ATM tiwa tá à ń ṣe yìí. Fún ìdí èyí, à ń ṣe ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ àti ti girama. Àwa làgbà nínú gbogbo ẹgbẹ́ tó kù. ATM. Goodness for all. ATM. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ ṣé.
ATM.
Goodness for all.
ATM.
Goodness for all.
Goodness for all.
ATM.
Ẹ ṣé gidi gan ni. Thank you very much. Mayor, Mayor, the man of the people, our mayor, ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́ lò, ẹ kúṣẹ́ takuntakun. Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe, Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ pẹ̀lẹ́ gidi gan ni. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, Mayor. Mo máa ní ìbéèrè kékeré kan tí mo fẹ́ bi yín lórí gbogbo àwọn nǹkan tẹ́ ẹ kà sílẹ̀ tí mo fẹ́ ṣe. Mo wá fẹ́ béèrè níwájú gbogbo àwọn tó wà níbí. Ṣé mo free láti béèrè lọ́wọ́ yín? Can I go ahead? Should I?
Ọ̀bọ yẹn escape ṣá.
How now? Báwo ló lè escape?
Yé mi. Àwọn boys mi wọ́n ṣe lọ gbé ní hospital. Wọ́n dẹ̀ ń lọ sí Kújẹ́. Wọ́n ní lójijì ní àwọn boys wọ́n kàn dìde yọ tán double cross wọn. Under 5 minutes gbogbo operation ti tán and wọ́n ṣe gbé lọ nìyẹn ṣá.
But Kúnlé, mo sọ fún ẹ náà. Mo sọ fún ọ̀bọ yẹn dangerous. Ṣé o rí nǹkan tá a ti go through ká tó get here? Why? Eh, why, Kúnlé?
Wọ́n wọ̀ ṣá. Kí ni nǹkan tí mi ṣáà mọ̀ ni pé mo lè escape. Ẹgbẹ̀rún Samuel Samuel lọ́wọ́ wọ́n máa mú ṣáà ni.
Hi, Kúnlé, I'm not happy with this development. Honestly, I'm not happy at all.
Àbúrò tẹ̀ fẹ́ gbà ń tiẹ̀.
Ah, kí wàá ní kí n ṣe? Mi ṣáà ní para mi.
Jayé ẹ.
Ọmọ ọdún mélòó ni mí?
Jayé ẹ.
Kafayat.
Chief, chief.
Kí ló ṣe ṣe bẹ́ẹ̀ yẹn lánàá tó o dágbére fún mi tó fi lọ?
Ìgbà tílẹ̀ ti ń ṣú, mo dẹ̀ rí pé ẹ busy, mi dẹ̀ fẹ́ disturb, torí ẹ̀ ni mo ṣe lọ ń tèmi, ẹ má bínú sá.
Ẹ̀ẹ́n, ó dẹ̀ ló fẹ́ ṣòṣèlú. Ṣé o mọ̀ pé tó bá fẹ́ ṣe òṣèlú, ó gbọ́dọ̀ kọ́ bóyá máa máa rìn lóru lóru ni?
Díẹ̀díẹ̀ ni, ẹ jọ̀ọ́.
Ẹ̀ ó dáa, mo tiẹ̀ gbọ́ yẹn. Kí ló wá dé tó tó pẹ́ kó tó dé ìpàdé lẹ́ni?
Chief, ẹ má bínú torí Ọlọ́run. Ṣé ẹ rábúrò mi, àwọn sisi wa, wọ́n jayé lọ. Òun ló yẹ kó wá gbé mi. Ebédere ń mọ bí kankan l'Àbújá, so òun ni ò tètè dé láti wá gbé mi sà. Ẹ má bínú sà.
Àbúrò ẹni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ káàsán sà.
Ilẹ̀ jàre.
Yes sir.
Ah, ọmọ onílàákàyè. Àbó rí bó ṣe gbé ọ̀rọ̀ kalẹ̀ ní meeting. For your information, mo ń láti sọ fún PRO wa. Yes, ìpè irú ọmọ báyìí ó máa máa wúlò fẹ́gbẹ́ ẹ̀.
Wow. Ẹ ṣé gan ni sà.
Ǹlẹ́.
Ẹ ṣé sà. Bó ṣe wà kò tí ì níṣẹ́, ó ń wáṣẹ́ daddy, ẹ jọ̀ọ́.
Ẹ̀ẹ́n, kò níṣẹ́. Ọ ó ti níṣẹ́ láti ní lọ.
Ah, thank you very much, sir.
Right, ẹ máa jẹ́ yóò rí.
Ok sà, ẹ ṣé sà, ẹ ṣé gan ni.
Ẹ má dá àwọn opponent ẹ lóhùn jàre. Kò sí nǹkan tí wọn kì í sọ. Àtẹ̀tọ́ ń rí, àtẹ̀tọ́ rí, bó ṣe máa fẹnu wọn tútùkùtù kiri nìyẹn. Ẹ wò, nǹkan tí wọn mọ̀ ni pé ìbàjẹ́ ènìyàn ṣó lè dáṣẹ́ Ọlọ́run dúró ni?
Láíláí kò lè dá dúró. Ẹ wo First Lady, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọkàn mi balẹ̀ nítorí mo rí i pé the right party ni mo belong sí.
Oh, ẹ ṣé, àǹtí.
Honestly, mo feel free, mo feel at home.
Oh, I'm so happy to hear that. Ó túmọ̀ sí wípé a jọ máa ṣe politics Abuja yìí nìyẹn.
Yes o, yes o. Torí pé mi ò lè jẹ́ kí wọ́n wá rọ́ mi sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣáà tó bá ṣe ń pe First Lady báyìí, ah, àjọ máa máa dáhùn ni.
You get the gist.
Ti wá bẹ̀rẹ̀ nìyẹn o. Iṣẹ́ ti bẹ̀rẹ̀. Gbogbo eré tí a bá sá lórí election yẹn, a jọ máa ṣe ni. Nǹkan tẹ́ ẹ̀ máa wá ṣe fún mi báyìí ni pé gbogbo nǹkan tẹ́ máa need láti facilitate campaign group títí yín, kẹ́ jẹ́ kí èmi gbọ́, màá make provisions fún un. Ah, ó ti ẹ̀ dá. Mayor gan lọ́dún yẹn. Máa introduce sí.
Ah, I can't wait to meet him too. Oh,
welcome, darling. How was your day?
Oh, Mayor, ẹ káalẹ́ sà, ẹ rọra sà, ẹ káàbọ̀. Oh, honestly, it's my pleasure meeting you. Ẹ wo, ọ̀rọ̀ yín lèmi àti First Lady ń sọ látàárọ̀. Ṣé rí ọ̀rọ̀ election yìí náà lásán.
Who is this woman and what is she doing here?
Ara wa ni lady yìí náà. Bá ṣe máa ṣe election yìí, òun ló bá wa, òun dẹ̀ láti ń sọ látàárọ̀.
Bá ṣe máa win election. At this time, you bring a stranger into my house and you're telling me pé bá ṣe máa win election.
Come on, Prince, stop sounding worked up. Bí èmi tí daddy ṣẹ̀ṣẹ̀ introduce sí mi nìyẹn. Her name is Lola and she's very pleasant.
I can see you're a novice in politics. I can see that.
First Lady, ẹ má bínú. Ṣé rí, full name mi gangan Ọmọlọ́lá ni. Ṣé ti yé yín? Lọ́lá pọ̀ káàkiri, so kó má di pé orúkọ yẹn máa máa dà pọ̀. So Ọmọlọ́lá yẹn better. Mayor, it's my pleasure meeting you. Ṣé rí election lágbára Ọlọ́run, àwọn la máa win. Ṣé rí tàláǹtakùn tó bá ta síwájú, tó bá ta sẹ́yìn.
Prince!
First Lady, ẹ jọ̀ọ́, ṣé nǹkan kan bí Mayor nínú tẹ́lẹ̀ ni?
Bínú kẹ̀, ọkọ mi ò kì í bínú anyhow. Bóyá ó ní nǹkan kan tó ṣẹlẹ̀ níbi tó ti ẹ jẹ́ kí n tètè lọ attend sí. Ṣé gbọ́? Ẹ má bínú.
Èmi kan máa lọ, so màá pè yín later nìyẹn.
Ok, ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ má wulẹ̀ pè mí, màá pè yín. Let me go and attend to him.
Okay.
I'll call you, yeah?
Okay, no Same here.
Thanks for coming. It's a pleasure meeting you. Aunty, ẹ má gbàgbé gbogbo ọ̀rọ̀ campaign tá a sọ yìí.
Okay.
Kẹ́ ló máa ṣe gbogbo nǹkan tẹ́ ní láti ṣe.
No problem.
Gbogbo owó tẹ́ bá need to facilitate it máa fún yín.
Okay.
Ṣé gbọ́, ẹ má bínú. No problem. Sí wàhálà. Ṣé gbọ́, àwa dé la máa win election.
Lágbára Ọlọ́run.
It's a pleasure meeting you. Take care. I'll see more of you, yeah?
All right, sir.
I'll call you.
Okay.
Kẹ́ take care, ṣé gbọ́.
Rántí, àní kò rántí, ò bá rántí, ọmọ ẹni tí wọ́n ń ṣe ọ̀rẹ́. Rántí, àní kò rántí.
Ó ṣe kí ni? Ọmọlọ́lá, ó ṣe máa ṣe irú nǹkan bẹ́ẹ̀, ṣó fẹ́ kó bá mi ni?
Àǹtí mi, kò sí ọ̀rọ̀ àkóbá kankan níbì kan. Ẹ̀tọ́ mi ni mò ń jà fún.
You're right. What right are you talking about here? Ṣé tèmi bá mọ̀ pé gbogbo plan ẹ lélẹ́yìí, mi ò tiẹ̀ ní wulẹ̀ jẹ́ kó tẹ̀lé mi lọ rárá rárá rárá.
Adùn ṣe bí nǹkan tí Ọlọ́run ọba lọ́wọ́ sí. Àbẹ́ẹ̀rí bí Ọlọ́run ṣe ń bá mi orchestrate plan mi one by one.
Kí ló ń sọ lẹ́nu tí ò dùn yìí? Èmi gan ń bẹ́. Ṣé tó bá yẹ pé mi mọ̀ pé àwọn people yìí ló ń sọ ni, ṣé màá dé sọ́dọ̀ ẹ̀? Ọmọlọ́lá, ọ̀rọ̀ yìí dẹ̀ yé ẹ o, ó yé mi dáadáa.
Ẹ̀tọ́ mi ni mò ń jà fún, and that's just it.
Ẹ̀tọ́?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tọ́ àbí kí ló wí? O ti ẹ̀ ronú táwọn arábì bá lọ fi ọlọ́pàá gbé Ọmọlọ́lá tàbí.
Tàbí kíni? Tàbí kíni? Àwọn kan ò jẹ́ ṣerú ẹ̀. Wọn ò tó bẹ́ẹ̀ torí pé wọn ò ní fẹ́ tẹ́. Wọ́n á fi ọlọ́pàá gbé mi. Wọn ò ní ṣerú ẹ̀ mọ́.
Kí ló ń sọ lẹ́nu tí ò dùn, Ọmọlọ́lá? Ẹ́ má kó bá mi, àkóbá ni òun kó bára ẹ̀ nìkan. Yorùbá sọ wípé o ò náwó, o ò nóògùn, ó wá lọ ń tẹ̀rọ ọká mọ́lẹ̀.
But mo níbọn. Confirm ìbọn. Fine. Mo mọ̀ pé mi ò lówó, mi ì dẹ̀ lóògùn, àmọ́ mo ní n tó ju gbogbo yẹn lọ. Ṣẹ́yìn ò mọ̀ pé àyà ni níjògùn lọ ni? Ẹ wá lọ ń sọ̀rọ̀ ọ̀ka, ẹ̀ ń sọ̀rọ̀ ṣèbè. Ah, níwájú ìbọn. Ẹ wo, jẹ́ kí n sọ fún yín. Ṣé rí tí ọ̀ka wèrè kan bá lọ fẹ́ ha, tó lọ fẹ́ hó níwájú ìbọn, ó máa blast ẹ̀ dànù ni. Ah, ẹ wo, ẹ wo, ẹ wo, sister mi, ẹ jẹ́ kí n sọ fún yín.
Èmi náà mọ irú àwọn èèyàn táwọn ẹni yìí jẹ́. I know them very well. Ṣó ti yé yín? Mo mọ nǹkan tó lè ṣe. Èmi gógógógó, mo ti dira mi, mo ti múra dání. I am prepared for this. Kó tó di pé kúrò ní Àbújá, license ìbọn yẹn ó máa jáde.
Ọmọlọ́lá, ìbọn.
Ẹ wo sister mi bó ṣe máa jẹ́ nìyí.
Adéyẹmí! Adéyẹmí, don't you dare walk away from me!
And don't you dare raise your voice at me!
Adéyẹmí, don't you walk away from me!
Temilade, what is your problem?
You are my problem! Why did you embarrass me like that? Kí ni yẹ́yẹ́ ṣe fún ẹ tó fi rubbish ẹ̀ bẹ́yẹn? That was so unlike you. Adéyẹmí, you have to apologize to that girl.
This is my house! And I can do whatever tó bá wù mí ṣe nínú ilé mi. Now you listen to me. Ìjọ́ wo gan-an ló bẹ̀rẹ̀ sí máa entertain tajà tẹ̀rọ nínú ilé mi náà? At this time?
Nínú ilé wa, point of correction. Inú ilé wa, àjọ nílé ni. Ó dẹ̀ wà bẹ́ẹ̀ ni. And I don't have to be sorry for that. Adéyẹmí Craig, o ti ń misbehave o. O ti ń misbehave o. Má jẹ́ kí n report ẹ fún dad mi o.
God. Your dad again. Temilade, your dad again. I think you need a replacement for me in this house. Getting out.
Irọ́ ló pa. Ibikíbi tó bá lọ àjọ lọ ni.
Prince Gbajúmọ̀ Craig.
Yes, sir.
O láti so ewé àgbèjẹmọ́wọ́. Ah, mi ní láì kó treat ọmọ tèmi anyhow. Torí mi ò ní tolerate ẹ̀. Bẹ́ẹ̀ ni, ojú kan ẹ̀pà, ojú kan èrèrè. Ṣé o mọ̀ pé she's all I have?
Sir, I am very sorry, sir. Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ò rí bó ṣe ro ẹjọ́ yẹn. Ó ṣe nǹkan kan ni mo dẹ̀ warn ẹ̀.
Ọmọ tèmi ṣe nǹkan, ìwọ warn ẹ̀. Ìwọ ń warn ọmọ tèmi. Who are you? Mo Chief Mrs. ọgbọ́n tọmọ ewì.
Chief, ẹ jẹ́ kí a take it easy. Ṣé ráwọn ọmọ yìí, wọn kì í ṣòròbó. Tí a bá sí nítòsí tí wọ́n bá jà, ó di dandan kan parí ẹ̀ fúnra wọn. Gbogbo ìgbà kọ́ la máa bá wọn máa dá sí ẹjọ́, máa bá wọn dá sí gbogbo ìjà tí wọ́n bá ń jà yìí. Ṣé tó wá rí, èmi ò fẹ́ kó jẹ́ pé bóyá nǹkan kékeré kan ló máa díjà lẹ̀ láàárín families méjèèjì. Èmi ò fẹ́ kó rí bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ìjà kọ́ leléyìí. Sórí anything tó bá máa gba omijé lójú ọmọ mi, mi ní tolerate ẹ̀.
Ah, ah, Chief, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀ kí wọ́n settle everything amicably sẹ́. Ìjà ìfẹ́ ni wọ́n ń jà, ẹ wò. Ṣé ní bó ṣe wà yẹn, ìfẹ́ ni.
Ọ̀rọ̀ ìjà ìfẹ́ kọ́ là ń sọ yìí. Ọ̀rọ̀ ìjà ìfẹ́ kọ́ là ń sọ yìí.
Ah, but Chief, ẹ̀yin náà nìyẹn. Ṣé ẹ máa sọ pé irú eléyìí ò ṣe yín rí? Àgbà wa búra. Ṣé ẹ̀yin máa lẹ́yìn ò jà àwọn irú ìjà kéékèèké, àwọn ìjà ìfẹ́ báyìí? Ẹ wo Chief, ẹ wo, ẹ jẹ́ ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́. Ṣé rí èyí tó wà important tá a bá wá gangan gangan, òun lèmi fẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ.
Can you hear that? Ó ń sọ fún mi pé ọ̀rọ̀ ọmọ tèmi ò important nìyẹn.
Ah, kò rí ẹ, ó yá, ìwọ dọ̀bálẹ̀ kó bẹ bàbá yìí. Ẹ̀wọ̀n ní kí wọ́n má bínú.
Sir, I am very sorry, sir.
Èwo lèmi tó ń dọ̀bálẹ̀ kí? Ṣé èmi ló ṣẹ̀ ní o mẹ́ni tó ṣẹ̀ gangan ni kò kọjú sẹ́ni tó ṣẹ̀?
Ah, ah. Ṣé a máa dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀?
Kí n láà rí rí? Ṣé ó burú jáì èèyàn ń dọ̀bálẹ̀ fún ìyàwó ẹnu yàrá ni?
Irọ́, tí tó bá ti dénú yàrá kó dọ̀bálẹ̀ fún ìyàwó ẹ̀.
No, I love you so much.
Má fi yọ̀ sí, má fi yọ̀ sí, má fi yọ̀ sí lọ́mọkùnrin.
Come on.
Daddy, ẹ sọ fún kó má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ sọ fún kó má ṣe bẹ́ẹ̀ mọ́. I don't like it.
Irú kan.
All right, all right, darling. Màá pè ẹ́ tí n bá ń lọ.
Ọ̀rẹ́, ó ga o. Ayé ìkéré ṣá.
Ah, ó kéré o, ọ̀rẹ́. Ó kéré gan. Ah, ó kàn wọnú ọ́fíìsì mi ni. Ní, ah, ta lélẹ̀? Tó bá ní òun fẹ́ wá license ìbọn.
Ìbọn? For what now?
Kò yé mi náà pé ládùúgbò òun o, àwọn olè máa ń disturb wọn. Pé so ó ti wá di necessity fún everybody àti níbọn.
Ìbọn. Olè. Well, I don't understand.
Later ṣá, pàtó sọ̀rọ̀, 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 tó bóròbó tó ayé ni. Òun kàn ń rojọ́ ní anyhow. Èmi ṣáà wò pé báwo mo ṣe lè wọlé sí arábìnrin lára.
Wọ́n á ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ẹ̀ bákan bákan ṣá. At the end of the day, ṣáà sọ fún mi pé òun ò níṣẹ́ kankan pàtó. Ibọ̀ tó máa ń tẹ̀lé àwọn politicians jáde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Pé so àwọn opposition party wọ́n threaten òun. So ìyẹn ni kí ni ìyẹn correlation yẹn àti ìbọn àtolè?
Ṣé ikú ló ń pa ọ̀rẹ́?
Irọ́ ló ń pa, but major thing tó wà mẹ́rin pé àwa ti ń lead wa.
Okay.
Ṣé yẹ because òun lọmọkùnrin yẹn ń trail lọ́jọ́ tá a rí yẹn. Bó dẹ̀ ṣe ń trail yẹn, ó máa ní reason. So right now, èmi máa dẹ àwọn boys mi kọ́ máa tọpinpin ẹ̀. So surveillance wà lórí ẹ̀ 24/7.
Well, surveillance is good, but I want it done very quickly and thoroughly. You see, bọ̀bọ́ yẹn a ní láti mú dead or alive. Ó wà important.
So I agree with you. I get it. I get it. Okay. So I dead or alive. So just follow my lead.
Okay, no problem.
O má rush
O ṣé ọ̀rẹ́ mi. Thanks so much.
Yeah, but yeah, everything will okay.
Ẹ òun yín lágbára. Ah, mọ́tò yìí máa fẹ́ jọ mọ́tò èèyàn tí mo mọ̀. Ó jọ mọ́tò fọ́sí. Ah, àwọn náà ní ṣá. Sister mi wà.
Ó ga o. Báwo ni?
Káàsán mà.
Ẹ mà káàsán.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ ra mà. Ah, kí ni ẹ ń ṣe ládùúgbò wa mà?
Àwa àti àwọn women group là ń plan campaign fún àdúgbò yìí fún ọ̀sẹ̀. So mo ní kí wọ́n wo venue tán secure fún wa.
Oh.
Pẹ̀lẹ́, ṣé àdúgbò yìí ló ń gbé ni?
Yes, ilé mi ò fi bẹ́ẹ̀ jìnnà síbí báyìí.
Ó ga o. Ah, àdúgbò yín rough gan-an. Ah, gbogbo ọ̀nà yín ò tiẹ̀ dáa.
Àbí kí la wá fẹ́ ṣe? Ah, ìgbà wo lẹ wá fẹ́ ṣe campaign náà?
Sometime this week, probably weekend or some ọ̀sẹ̀ tó máa parí ni. But the thing is, mo máa fún Mrs. Ọládàpọ̀ ní contact ẹ̀ so that wọ́n á lè communicate pẹ̀lú ẹ̀. So gbogbo campaign tí wọ́n máa ṣe ládùúgbò yìí, ẹ jọ̀ọ́ máa ẹ máa lè ṣe.
Kò sí wàhálà mà, Ọlọ́run á fún wa ṣe mà.
Venue tí wọ́n tán get fún wa, wọ́n ní school kan or so pé ó wà ládùúgbò. Mo ti wá kiri látàárọ̀, mi ò get description tán fún mi. Something LE something primary school.
Ó dà pé primary school kan wà by the left níbí báyìí.
By the left.
Yes, tẹ́ bá ti jálẹ̀ street yìí, ẹ yà sí left yín.
Okay, màá check ẹ, màá check ẹ. Nice meeting you. Nice seeing you again, rather.
And you too, ma. Bye. Àǹtí mi, ẹ má bínú.
Ọlọ́lá, báwo ló ṣe ń ṣe báyìí náà? Tí mo lè sọ fún ẹ pé mò ń kọjú dáná fún mi wíìrì gbìn bẹ́ẹ̀ látàárọ̀.
Ẹ má bínú, àǹtí mi. Ah, ah, ìyàwó Prince nìyẹn, ẹ dá wọn mọ̀ ni.
Really?
Ẹ.
Mi mọ̀ pé àwọn ní kí ló wá? Kí ló wá àdúgbò yìí?
Èmi ò mọ, Ọlọ́run fẹ́ ṣe campaign ládùúgbò èèyàn kìnnìkan kìnnìkan. Mi ṣáà mọ tó sọnù lọ́wọ́ ẹ̀ tó ń wá kiri.
Ṣé lóòótọ́?
Sọ fóònù mi, ẹ wò àǹtí mi. Ah, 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 ẹ máa wò. Ọkọ ẹ̀ náà ló dẹ̀ ń pè mí yọ. Prince. Ah, okay, ẹ jẹ́ n sáré receive call.
Okay.
Hello? Yeah? Okay. All right. No problem. Bye.
Ah, ah, Mrs. Ọládàpọ̀, ó ga o. Báwo ni, ẹ káàsán? Látàárọ̀ tí mo ti wá yín kiri.
Ẹ wò, kó ba lè dá náà ni o. Ẹ má bínú, kó ba lè dá ni.
Gbogbo kọ̀rọ̀ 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 ni mo ti wọ̀ kiri látàárọ̀.
Kò easy, kò easy, kó lè dá náà ni, ẹ pẹ̀lẹ́.
Kí ló dé tó ṣe jẹ́ wípé orú àdúgbò yìí lẹ wá gba field sí?
Ṣé rí gbogbo àdúgbò yìí bó ṣe rí gbàgàgbàgà yìí? Ẹ̀yin nìkan ni wọ́n ń dìbò fún. So ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ ní problem. Yes, ma.
Báwo wá ni, kí ni response àwọn èèyàn sí?
First lady, ẹ ní believe ẹ. Time tí mo lọ sanwó field yẹn, people were just praising you, praising your husband, say yes o, you are number one, you are.
Jọ.
Ẹ wo, ẹ fọkàn yín balẹ̀. Everybody in this area, they are for you.
So ṣe pé àwọn èèyàn like Prince gan?
Ẹ gbàgbé ẹ jàre. People are ready for you.
How come tí mi ò ṣe wá rí poster kankan?
Ó ti tán ni.
Ẹ kí la tún dúró dè? Ẹ wá wọlé kẹ́ jẹ́ ká máa lọ.
Okay.
Ẹ wá wọlé.
Yes, ma. There you go.
Ọmọlọ́lá, Ọmọlọ́lá, kì í ṣọ̀rọ̀ oúnjẹ. I'm not even hungry. Ọmọlọ́lá, ò dẹjọ́ nítorí Ọlọ́run kò má báyé mi jẹ́. Jọ̀ọ́, mo ń bẹ̀ ẹ́ ni. Gbogbo nǹkan tó ṣàǹfẹ́ ni mò ń ṣe fún wa àtọmọ ẹ̀.
Ọmọ. Ọmọ àbí kí ni mo gbọ́ tó sọ ń sìn? Jọ, ṣó mọ bọ́mọ ṣe rí? Ṣó mọ bóyá ọmọ dúdú ni àbọ̀ ọmọ pupa? You don't even care to know. Eh? The only thing tó máa ń sọ náà ni money, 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 money. Do you think money is everything? Ṣé gbogbo nǹkan lówó lè ṣe ni? I don't need your money again, okay? All I want is for you to be part of this girl's life. You know the effect of a father's presence in a child's life.
Is that why you want to break my home?
Home? You have a home? Anyway, all I am asking for is equity. Yes, fair sharing.
Fair sharing láàrin àwọn wo?
Láàrin èmi àti ìyàwó ẹ̀, of course. After all, ìwọ ló bà ayé mi jẹ́ débi tó dé iná.
Ọmọlọ́lá, how do you mean?
How do I mean? Jọ, ṣé wọ́n rí ọkùnrin tó lè kó lé adìyẹ àgbébọ̀ lọ́jà? You have reduced my value. Ìwọ ṣáà ló fún mi lóyún, ìwọ ló sọ mí dọlọ́mọ náà.
Ah. Ọmọlọ́lá, Ọmọlọ́lá, ọmọ wo gan ló ń sọ̀rọ̀ bá náà? Ọmọ wo? Ṣé bí mummy fún ẹ ló ń bá ẹ pé kó ṣẹ́ oyún yẹn? So, ọmọ mọ̀ kípẹ́ láti fi máa hunt mi ni.
Oh, I see. So mummy tiẹ̀ jẹ́ doctor àbí? Tán fi wà certain pé màá rí oyún yẹn yọ. Well, my dear prince, I tried to abort it, but it failed. So kí ni nǹkan tó expect kí n ṣe? Kí n para mi àbí? Kí n para mi? Nítorí ìwà tí mummy àbí?
Ọmọlọ́lá, calm down, please. But Ọmọlọ́lá, what you are asking me to do is preposterous. Kò lè dá bẹ́ẹ̀ yẹn, wàhálà máa wà bẹ́ẹ̀ yẹn. Báwo ni kí n ṣe sọ fáwọn aráàlú pé ìyàwó mi kọ́ ló máa ṣe first lady?
So èmi ò kí ń ṣe ìyàwó ẹ̀? No, tell me, èmi ò kí ń ṣe ìyàwó ẹ̀ àbí? Ẹni tó bá bímọ fún ni ti kúrò lálẹ́ ẹni. Ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi, ìyàwó mi. That's all you talk about. That is all you ever talk about. You don't talk about me. You don't care about me.
Ọmọlọ́lá.
Ṣé mi ò kí ń ṣèyàn ni? Ṣé èèyàn kan ló bí mi ni? Ṣé mo wọ̀wọ́ látọ̀run ni? Ṣé igi ló bí mi ni?
Ọlá, jẹ́ ká tiẹ̀ parí election náà. Jẹ́ ká débẹ̀ náà. Ká tó mọ bá ṣe máa ṣe.
Kò sí bá a ṣe fẹ́ ṣe kankan. A máa pín ni, a máa láre, ó dẹ̀ máa dọ́gba. Bá a ṣe máa ṣe ni.
Okay. Okay. Ọmọlọ́lá, a máa pín, a máa là bó ṣe sọ, ó dẹ̀ máa dọ́gba. Bó tiẹ̀ ṣe sùúrù náà, ṣùgbọ́n ṣe sùúrù. After all, ọ́fíìsì mayor là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Nǹkan tó wà ńbẹ̀ máa tó everybody pín. Máa fún ẹ ní post, any post tó bá ti ń fẹ́ ni máa fún ẹ. Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ. I promise. But please, be reasonable.
Okay. I'll be reasonable. As long as you keep to all your promises.
Thank you. Thank you. Ọmọlọ́lá, no, má ṣe bẹ́ẹ̀ yẹn náà. Don't do that.
What, so why are you rejecting me?
Why tó ṣe tì mí dànù síbi ẹ̀ nípa dẹ́tẹ̀ ni mí? Oh, I see. So bó ṣe fẹ́ ṣeré àbí? Ṣé bó ṣe fẹ́ ṣeré? O ò tí ì débì kankan, òun ló ń tì mí dànù. Jọ tó bá wá débẹ̀ nǹkan, definitely o ò ní ṣe gbogbo nǹkan tó sọ nìyẹn.
Ọmọlọ́lá, kò jọra wọn náà. Báwo ni fífọ́kàn mi àti nǹkan tí mo promise ẹ ṣe jọra wọn? Nǹkan tí mo fẹ́ ṣe fún ẹ, promise tí mo ṣe àti fífọwọ́kàn mi kò ń ṣe nǹkan kan náà náà. O ṣe wọn náà rí ń sìn. Àti ṣe nǹkan kan pè mí sweetheart. I am legally married. Ṣé tó bá déta náà bí wàá ṣe máa lọ pè mí sweetheart nìyẹn? Má kó bá mi.
It's okay. I know you're a married man. I'm not a baby. Mi kì í ṣọmọ kékeré. Báwo ni ṣe máa déta tí màá máa pè é sweetheart? Gbogbo nǹkan tí mò ń ṣe náà, inú bíbá ẹ̀ ló ti mọ̀. I just want to feel you. Let's just do this one more time, okay? Please. Okay?
The door, the
Oh, the door is locked. Come, come, come. Come, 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 come.
How do I explain this to you?
Don't explain anything. The pictures are clear enough. How could you?
Honey, I am sorry. Ọmọbìnrin yẹn kàn mọ́mọ́ set me up ni. Kò wá deliberate. But we.
I don't want to hear anything, Prince. You disgust me. You're such a big liar. You disgust me, Prince. Kò sí nǹkan tó bá sùn lálẹ́ yìí. Èmi lọ sílé wa. I'm gonna go home.
Tẹ́mi, wàá lọlé yín. Wàá lọlé yín. Tó bá délé, kí ló fẹ́ sọ fún daddy pé ó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀ tó fi?
I'll tell him everything. Everything that happened. The truth. That's what I'm gonna tell my father.
Tẹ́mi, ṣé o ro nǹkan tó ń sọ ni? Ṣé o kí n rorí ẹ̀ wò kó tó sọ̀rọ̀ ni? Tó bá délé, wàá sọ fún daddy ẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, àbí?
Tí wọ́n bá ronú ẹ̀ dáadáa, tó bá ronú ẹ̀ jinlẹ̀, ṣé wọ́n máa stoop so low as to do what you did? Would you? Just please.
And I said, I am sorry. You wanna go?
I'm going home tonight. In fact, right now, I'm leaving.
Then go. Go! Now go! Go! Lọ sílé yín kó ṣàlàyé fún bàbá ẹ̀ gbogbo nǹkan tó happen. That is girl. And you can as well forget being the first lady. Go away from my life. Go! Mo ń torí ọjà ìjà. Ọjà rẹ̀ béèrè pé kí ló ṣe lẹ́kùnlé òun. Just go away from me. Go. Go away.
Yes. Who is that? I'm coming. Oh, ẹ káàsán mà, ẹ rọra, ẹ kújọ́ mẹ́ta, first lady. A máa rí ṣé òsì mà, ẹ rọra mà, ẹ pẹ̀lẹ́.
Girl kan tí ni mò ń béèrè ní àdúgbò yìí.
Ní ta ló
Wọ́n dẹ̀ wá sọ fún mi pé flat ẹ̀ ni.
Ní bíbá?
Lọ́lá or something, ẹ jọ̀ọ́, ṣé ó wà around?
Oh, yes. Mo wà nílé. What can I do for you?
Excuse me, ẹ jọ̀ọ́, mo ń ṣe nǹkan lọ́wọ́ nínú ilé ní ẹ jọ̀ọ́.
Oh, wait, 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 wait a minute. Ẹ̀yin kọ́ ni mo rí lọ́dọ̀ popsi mi ní ọjọ́ kan báyìí?
Àwọn náà ni. Àǹtí mi nìyẹn.
Oh, so plan yìí lélẹ́yìí àbí? Ẹ jọ plan ẹ̀ ní láti da ilé mi rú àbí?
Èmi ò mọ nǹkan kan pa ẹ o. Madam, ẹ Ẹ take it.
Please. Ẹ jọ̀ọ́, ẹ shut up. Nǹkan tí ẹ̀ kọ́ wọn kọ́ nìyẹn ni. Was that not your plan to mess up my home? Mo máa make sure wípé mo report sí fún daddy mi. Mo dẹ̀ máa make sure wípé wọ́n deal pẹ̀lú yín dáadáa.
Gbẹ́nu sọ! O máa report wọn fún popsi ẹ̀. Ṣé popsi tẹ jádájọ́ ni? Àbọ̀jọ́ lọ́wọ́n ọba.
Kí èmi gbé ẹnu tèmi sọ̀hún. Gbọ́nà, kí ni mo ṣe fún ẹ tó fi fẹ́ da ilé mi rú náà? Mo fẹ́ mọ̀.
O ò ní fá. Kó gbé jọlẹ̀. Kó béèrè lọ́wọ́ ẹ̀. Ọ̀ kó lọ bí Google léèrè.
Kí èmi lọ bí Google?
Mo máa fẹ́ kó sọ àwọn tó ń ṣe iṣẹ́ fún. Mo dẹ̀ máa fẹ́ kó sọ oye tí wọ́n ti sọ fún ẹ báyìí báyìí pé kó fi da ilé mi rú, kó wá wò bóyá mo ò ní double ẹ̀ fún ẹ. Tell me, I have my checkbook here. Tó bá dẹ̀ fẹ́ kí n transfer fún ẹ right away, I'm gonna do it.
Hey, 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 hold it. Wo mi dáadáa kó tún mi wò. Mi kì í ṣe lébi, ṣó ti gbọ́? I don't need your money. À ń torí ọ̀jà jà. Ọ̀jà sọ wípé ta ló ń jà lẹ́kùn lè lé òun. I'm doing all this because of you.
Anyway, èmi ò bá ti jà wá o.
Even tó bá bá ti ìjà wa, lákọ ni mo wà bíbọn. Mo ready fún ẹ, ṣùgbọ́n. Now let me tell you this. Sórí prince tí wọ́n ń gbé lórí, tó ń gbé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, tó ń gbé lọ́kọ̀ tí yẹn, is my boyfriend.
What?
Yes. Boyfriend ti tèmi ni. And he doesn't love you at all. Nítorí owó ọwọ́ ẹ̀ àti connection popsi ẹ̀ ló ṣe ń gbọ̀n tẹ̀lé ẹ kiri bí ajá. Tó bá ti rí nǹkan tó ń wá tán lára ẹ báyìí, ó máa yọ ẹ́ dànù ní bí jìgà. Èmi first lady ẹ̀ gangan ni mo dúró síwájú yín.
Ọmọlọ́lá.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. The other time tí mo wá lé ẹ̀, tí prince ń bínú, oh, ṣòro púpọ̀ dídé bínú ni? No! We were supposed to be together that night. And ìgbà tí mi ti show up ló ṣe ń bínú. Kò ń ṣe pé kàn ń bínú lásán.
Lọ́lá.
Ẹ má lọ lá mi. Ẹ jẹ́ kí n sọ òótọ́ ọ̀rọ̀ fún máa gbọ́kọ lórí pàtẹ́tẹ́.
Èmi ni wọ́n sọ̀rọ̀ sí anyhow báyìí.
Yeah. Èmi ò kì í ṣe màdàrú. Ṣùtìwá, èmi ò wá láti wá da ilé ẹ̀rọ. Wọ́n mú wá ṣe ẹ lọ́pọlọ ni. You need to brave up. Leave this guy. Divorce him. Jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Sọ fún popsi ẹ̀ wípé Prince kò yẹ ní post tó fẹ́ fi sí yẹn. He does not deserve it. Kò yẹ láti jẹ́ mayor ìlú yìí. Because Prince tí wọ́n ń wò yẹn, èèyàn burúkú gidi ni. Ah, kò tí ì débẹ̀ ló ń ṣe jákujàku kiri ìgboro. Jọ tó bá wá débẹ̀ ńkọ́?
Ọ̀rẹ́ ṣẹ̀ṣẹ̀ yé mi ni. Ó fẹ́ kí n fi ọkọ mi sílẹ̀ fún ẹ, right?
Because he doesn't deserve you.
I get it. Èmi ò fọkọ mi báyọ̀ ṣeré o. Mo ń warn ẹ nísìn for the last time kó fi ọkọ mi sílẹ̀. Because if you don't, mo máa deal pẹ̀lú ẹ. Máa pa ẹ́ dànù, kò dẹ̀ sí kọ́kọ́ tó máa tẹ̀yìn ẹ̀ wá.
Ọmọlọ́lá, wo nǹkan tó dá sílẹ̀ báyìí. Ibo ló fẹ́ jẹ́ kí n fojú sí lọ́dọ̀ bàbá ọmọdé tó dẹ̀ mọ̀ pé ṣì bàbá láàánú mi ni? Ọmọlọ́lá.
Ah, àǹtí mi, kí ló dé náà? Ẹ wo ejò torí Ọlọ́run, kò sí nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀. Ṣé ti gbọ́?
Dákẹ́ ẹnu ẹ jàre, kí ló ń sọ lẹ́nu? Ṣé o fẹ́ kó bá mi ni? Ọmọlọ́lá, mo sọ fún ẹ tó o. Wọ́n ló dẹ̀ mọ̀.
Women Center, driver.
Women Center gangan?
Bẹ́ẹ̀ni.
₦400.
No wahala.
Ẹ wọlé, ẹ wọlé.
Driver, ẹ dẹ̀ lẹ́ mọ̀ ibi tí mò ń lọ.
Ah, madam, ṣebí Women Center lẹ sọ?
Bẹ́ẹ̀ni.
Ah, mo mọ̀ bẹ́ẹ̀ náà.
Fẹ́ẹ̀dẹ̀ ní ₦400 lówó mi.
₦400 ni, ó jìnnà díẹ̀.
Owó mọ́tò yín máa cheap l'Ábùjá yìí o. ₦400 fún ibi tó jìn. Tó bá jẹ́ ibi tó wàá jìn ńkọ́?
Màmá, ẹ fi yẹn lẹ̀, even ₦200 ẹ̀rí ń bí báyìí. ₦100 gan ó wà l'Ábùjá ń bí báyìí. Ká ní kì í ṣe wàhálà epo yẹn ni, ó cheap bàjẹ́.
Temilade, where are you coming from? I asked you a question. Where are you coming from?
Where I'm coming from is none of your business. Please, I'm too tired for all this.
Stay there! Stay! Where the hell are you coming from?
And what the hell is your business? What is it?
Temilade, don't make me do what I will regret.
What do you regret? When you've already made me do what I will regret for the rest of my life, you think I care?
What are you talking about?
Please excuse
Hey, stay back here. Stay here. Stay. Stay. Mo ń bi ẹ́ lọ́rọ̀. Má ìkínú bí mi sí ẹ o. Gbọ́dọ̀ tí bọ́lá tó ru àná.
I didn't do anything.
You didn't do what?
I didn't do anything.
You didn't. What is happening?
Ẹ káàárọ̀. We're from Area A Police Station.
Okay.
Ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀ lóru àná mọ́júmọ́ àárọ̀ yìí, of which Mrs. Gbajumo Craig was involved in. A kàn wá invite fún meeting kékeré kan.
Oh, sorry, sorry, gentleman. Sorry. What did you do?
I didn't do anything. I don't know what he's talking about. It wasn't me.
Níbo ló lọ tó ru àná?
I wasn't there.
Madam.
Oh, sorry, gentleman. She is my wife, and èmi ni flag bearer ATM party. Mo dẹ̀ ń run fún mayor FCT. So please, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Kò sí wàhálà.
Ẹ àní kẹ officer, ẹ̀yin náà ẹ ní sùúrù náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wọ mọ́tò mi so a lè tẹ̀lé yín.
Rárá, ẹ jọ̀ọ́. Madam, ẹ̀yin lè máa tẹ̀lé wa lẹ́yìn. Madam, ẹ jẹ́ ká lọ. Ẹ jọ̀ọ́.
Baby, please don't let them take me away. I didn't do anything.
Ẹ tẹ̀lé wa, madam.
What have you done?
I wasn't there.
What have you done?
I didn't do it. It wasn't me.
Oh, okay, I will be right behind you.
Madam, ẹ jọ̀ọ́, ẹ tẹ̀lé wa.
Ah, my daddy, My daddy, baby, please don't let them
Please, madam. Ẹ jọ̀ọ́. Madam, ẹ tẹ̀lé wa.
Don't transfer Lua. Don't do that. Hello? Hello?